Lẹ́jọ́ ìjà ìlara kò dẹ̀ lè tán bọ̀rọ̀ o. Mo ṣe bọ́ parọ́ kan kò má rẹ̀ gájú kan lọ. Ìgbé kíké náfúnáfún lẹ́yìn kékèké o. Ìránṣẹ́ la jẹ́, ìrìjú la jẹ́. Ìbọn ọba ṣe ṣóhun ṣóhun la máa ròyìn o. Àríṣe làríkà àríkà bàbá ìrègùn. Ẹ ṣe eré kódà kàbúlé wà kórojú.
Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe, Maria lé kí ló dé? Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé. Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe. Ìṣùwọ̀ dára, Maria lé kí ló dé? Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe. Ìṣùwọ̀ dára, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé.
À ń jí wọn kó má ṣe wí lẹ́jọ́. Ìjà ìlara kò dẹ̀ lè tán bọ̀rọ̀ o. Mo ṣe bọ́ parọ́ kan kò má rẹ̀ gájú kan lọ. Ìgbé kíké náfúnáfún lẹ́yìn kékèké o. Ìránṣẹ́ la jẹ́, ìrìjú la jẹ́. Ìbọn ọba ṣe ṣóhun ṣóhun la máa ròyìn o. Àríṣe làríkà àríkà bàbá ìrègùn. Ẹ ṣe eré kódà kàbúlé wà kórojú.
Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe, Maria lé kí ló dé? Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé. Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe. Ìṣùwọ̀ dára, Maria lé kí ló dé? Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe. Ìṣùwọ̀ dára, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé.
Àwọn àgbà bọ̀ wọ́n pé kékeré la ti ń pẹ̀ka àrókò, tá a bá pẹ̀ka àrókò ń kékeré, tó bá dàgbà tán, ẹbọ nígbà lọ́wọ́ ẹni o. Tẹ́ ẹ̀ bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ara túwà ṣe, àbí kí náà ti ń forúkọ rẹ̀, àfàìmọ̀ kọ́ mọ̀ gba ìlú mọ́ yín lọ́wọ́ o.
Èèwọ̀ nù.
Nílẹ̀ ọmọdé lára káyé má fara ni wá tó kú wọlé ayé fara ni nísìn. Ṣé o máa sọ tó fẹ́ sọ yìí? Ọ̀rẹ́ wa, ọ̀dọ̀ ọ̀dàrà ló máa lọ. Ṣé o máa làbò lọ? O ti ṣe tán, o jẹ nìgbúrò rẹ mọ̀.
Ṣáà nìṣó lábẹ́bẹ́.
Ẹ máa bọ̀.
Ṣé ohun tẹ́ ẹ fẹ́ ni wípé kí àwọn ènìyàn máa wá sọ́dọ̀ wá yàn yín towótowó, tẹrùtẹrù, tẹ́bùntẹ́bùn?
Àkọ́kọ́ nu, mo sì fẹ́ kí Atúnwàṣe ó bàjẹ́.
Kó bá tẹ̀ gbèrí mọ́lé ayé yìí.
Nítorí ó ṣojú kúlúkúlú bíi kágbéjò, ó ń wo ni yànyànyàn bíi kóni búni jẹ, bẹ́ẹ̀ ni ò lè búni jẹ. Adé fún ọ̀dàrà tó jẹun lédìdí lédìdí, tó jẹun lédìdí lédìdí, ó lóun àjèdí elédìí sọ́ra. Lónìí gbogbo ohun tí mo bá wí kàṣà iṣẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Bí yín iwájú bá gẹran, èrìgì á sì gbà. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan tọ́dàrà bá sọ, ó dègún, ó dàṣẹ́, kó rí bẹ́ẹ̀.
Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́, ò sì dídé ẹ́. Àmọ̀kẹ́, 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 èè ìwọ ọmọbìnrin yìí, kí ni ó sì dé? Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́, ìmọ̀ ní gbé ọ̀rọ̀ báyìí, Àmọ̀kẹ́.
Elédùmarè, ẹ̀yin lọ́ba àjíkì, ẹ̀yin lọ́ba àjígẹ̀, ẹ̀yin lọ̀rọ̀ mọ níṣẹ́ fàyàtì. Èmi ló wá dé tójú mi fi wá ń rìrì kúrì, wọ́n sì wá ní sùúrù. Lémi àtúnàṣe àkàndá Elédùmarè, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fojú mi gbolẹ̀ nílùú Ajérọ̀mí. Ọ̀dàrà.
Àtúnwàṣe o.
Èmi ló ń wá lé mi.
Àtúnwàṣe o. Àwọn ará Ajérọ̀mí ò tí ì fojú rẹ gbolẹ̀, wọ́n ò tó bojú rẹ jẹ́, wọ́n yọjú rẹ méjèèjì lọ́wọ́ báyìí, wọ́n sì pa pín ló bá tán fún ọ. Wò ó, késekése ló sì ń rí o, kàsàkàsà ń bọ̀ lọ́nà, kàsàkàsà kẹ̀rẹ́ bàbá késekése ní í ṣe.
Wọ́n àárín mà bo ilẹ̀ ilé mi o, ó yá pàdé mi lọ́nà.
Ẹjọ́ rẹ kọ́, sẹ́jọ́ rẹ wà ní tí ò bá ṣe pọ́n ní kí n ní sùúrù, mo mọ tí ń ṣe fún ọ. Ọ̀dà kò burú. Elédùà, mo lérò pé òun rí gbogbo ohun tójú mi rí ń lu ajérọ̀ mi. Máa ní sùúrù tòrẹ́yìn lọ bá so ohun gbogbo tán. Ire ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà. Ọjọ́ tí ire bá dìbì, ìpàdé dọ̀hún o.
Tẹ̀síwá dára.
Ẹ̀yin ará mi, ẹ dákun, kí gan-an ni ìbáṣepọ̀ tó wà láàárín ìyá wa àti ọ̀dàrà tó fi jẹ́ pé ní gbogbo ìgbà òun ni ọ̀dàrà máa ń gbé nǹkan ránṣẹ́ sí ìyá wa?
So tí ẹ rí, èmi ròròrò mi ò ríro, àmọ́ ṣáàjì ọmọ gbé wá kébí mọ́ ti pa wá.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wò ohun tó pamọ́ báyìí, ojú Elédùwà tó o. Àbí?
Ẹ dákun, kí ló dé tẹ́ ẹ ṣe ń gba ọ̀rọ̀ yìí bí ẹni gbọ́gbọ́ ọtí? Ọ̀dàrà tí ń gbẹ́bùn wá fún ìyá wa, ó mọ tí ń ṣe, ó ń fẹ̀mí ìmoore hàn ni. Torí pé mi mọ̀ pé ó máa ní oore tí ìyá wa ń ṣe fún ọ̀dàrà, òun ló ṣe ń fi ẹ̀bùn ránṣẹ́. Ṣé ìjà rẹ̀ tí ìyá wa rán wa?
Tó bó ti rí nù, kò burú.
Kì í ṣẹjọ́ àtúnwàṣe.
Ẹjọ́ ta wá ni?
Àbórí pígbà tọ́rọ̀ rẹ̀ ti mẹ́ẹ̀ nínú ìlú ló ti nílò nǹkan tó máa fi gbágbára rẹ̀ dìde padà. Nítorí rẹ̀ ló ṣe lọ́mọ òun.
Ẹ̀yin èèyàn abìdí yàn-án, ọmọ tí ń tọ̀ ọ́ lé tán gbé lọ ọ̀dọ̀ àtúnwàṣe kó ba lè rí wòsàn, ọmọ wa kú tán, ẹni àtúnwàṣe ó fi rú agbára ni.
Ọ̀wù ilé ayé kọ́ la ti bá ní tí bàbá tó ń fi ọmọ rẹ̀ sẹ́só kábọ̀sibọ́sí ọmọ ilé yìí kì í ṣe ọmọ rẹ̀ ṣe bí wọ́n ní pé kó wò sàn ni.
Tó bá rí bẹ́ẹ̀, nǹkan tó kọ wájú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ọ̀rẹ́ mi kò sí wa mọ̀ wo irú gbàbẹ̀ ń lọ.
Tẹ̀síwá dára.
Àtúnwàṣe, bó ló ṣe á ṣe tó fi bu ọ lọ́wọ́? Àwọn aráàlú ti fárígá, wọ́n ti faraya.
Bàbá, kò yé mi, kò yé mi rárá. Ọ̀nà tí igi mú ẹlẹ́dẹ̀ tó gbà wọ́gbọ̀ ò yé mi. Bó ṣe wá dín fókùn dejò mọ́ mi lọ́wọ́ ò yé mi. Bàbá, ẹ gbà mí, ẹ gbà mí bàbá. Àmọ́ ṣe rí ìgbà tí gbogbo ọ̀rọ̀ yóò ṣẹlẹ̀, àmì ara kan sọ mi o.
Àtúwàṣe o.
Ọ̀dàrà.
Àtúwàṣe.
Ọ̀dàrà.
Àtúwàṣe o. Ọ̀dàrà. Ọ̀dàrà ni mò ń jẹ́. Èmi ọkùnrin gbọ̀gbọ̀nà tí ń gbénu gbó ṣòro, ọkùnrin takuntakun tí ń gbénu gbó ṣègboro. Èmi la lérà wọ̀ sún alẹ́ kúnú bá wọn gbọ́n yín, èmi lọ lẹ́fà àfàwọ́dọ̀. Lónìí tí mo fojú kan yìí, ǹjẹ́ ojú àti ọ̀rọ̀ bá wojú ra wọn báyìí lẹ wojú bàjẹ́.
Ó tó, wọn ní pátápátá lomi poró náà. Bí iná bá fẹjú tó tó, omi á sì pa pátápátá. Ọ̀dàrà, èmi ní ìrẹ́yìn rẹ.
Mú mọ́ra. Kì í ṣe gbogbo iná lomi pa. Iná tèmi ti dàjí múná ti fojú kẹ̀kẹ́ nínú omi àárín náà. Lónìí ni wọ́n ṣí àpàtà wọn tí wọ́n sì fi aṣọ kú tí ìbò ọ̀ lára.
Wọ́n ọ̀dàrà, funfun lèmi, dúdú nìwọ, òkùnkùn ò sì lè borí ìmọ́lẹ̀ láíláí, torí wọ́n ní bí òkùnkùn bá rí ìmọ́lẹ̀ àsá kíjokíjo. Ọ̀dàrà o, wọ́n ní apá ahọ́n kì í kámú, apá àtẹlẹsẹ̀ kì í kánà, èmi ní ìrẹ̀yìn rẹ̀.
Erí ń teruku, erí ń teruku, ẹfọ̀n pọ̀kòkòjà, ẹfọ̀n pọ̀kòkòjà. Dédé pàtí ti eruku rẹ́rí àbọ̀tẹ́ fàmọ́lẹ̀ dáídáí. Adé afọ èṣù ọ̀dàrà nígbà tí wọ́n mọ rojọ́ rẹ̀ ká, ó ní ibi ẹrí ẹrojọ́ mi lọ, orí kì í fáwọn, ẹ̀dọ̀ kì í dùn mí, òtútù kì í méjà lálẹ́ odò, ibi ẹrí ẹrojọ́ mi lọ, wọ́n pa á.
Ó irọ́ ló pa, irọ́ ló pa, torí pé apá rẹ̀ ò lè ká agbára Elédùmarè. Elédùmarè ló rán mi wá sáyé, ó sì jẹ́ kí n bá lórí ohun gbogbo. Ọ̀dàrà, èmi ní ìrẹ̀yìn rẹ̀. Ọ̀dàrà, èmi Ó ṣe wọ́.
Níwọ̀ yìí ẹ̀rọ ọ̀lẹ́ pa mí.
Irọ́, ìwọ ló kù. Ìwọ ló kù. Tapátẹ̀sẹ̀ lọ́hùn wọ̀ gbá. Tapátẹ̀sẹ̀ lọ́hùn wọ̀ gbá.
Ó ṣe wà. Ó ṣe wà. Ó ṣe wà. Ó ṣe wà. Ìwọ ìyẹn ṣe wà. Ó dẹ̀ wọ̀.
Ẹnu rẹ̀.
Irọ́ ló pa. Irọ́ ló pa.
Ń gbọ́rọ̀ wá rí bí àyè, kí ni ìgbésẹ̀ tó gbé, kí ló ṣe sí?
Bàbá, mo gbìyànjú. Gbogbo àwọn nǹkan kéékèèké tó yẹ kí n ṣe, gbogbo ẹ̀ pátápátá mo ṣe. Gbogbo ẹ̀ mo ṣe, bàbá.
Ifá ní ọ̀kan nú àwọn ọmọ tó ń kó jẹ ló gbàbọ̀dé.
Bàbá, ṣé pé nínú àwọn ọmọ tí tó ń tẹ̀lé mi ló gbàbọ̀dè fún mi? Ìrókò tó gbàbọ̀dè ó di bíbẹ́ nù.
Bíbẹ́?
Bẹ́ẹ̀ ni, ọmọ tó bá ti da fánù òun láfi kó.
Ara ń tàn wí náà nù. A ní kó jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́ bẹ́ẹ̀ kó ṣe sùúrù. Gbọ́ o, ọ̀kan kan nú àwọn ọmọ òun ò gbọ́dọ̀ gbọ́ ohun tá à ń sọ yìí o, ò sì gbọ́dọ̀ fi ṣèwàhù.
Kí n má fi ṣèwàhù.
Tó bá dojú ṣùṣù rọ̀ ó là.
Sùúrù, sùúrù. Ó dáa, kò burú. Mo rí yín náà, bàbá.
Tẹ̀síwá dára.
Kí ló dà sí láì?
Irú ìṣípayá wo lélẹ̀? Epo Elédùà, má má jẹ́ káyé ó tepo sáàlà wa. Àfi kí n bùn ìyá mi gbọ́. Mo ní láti bùn ìyá mi gbọ́.
Ọ̀rẹ́ mi Àrẹ̀mú, ta ni ẹni tó dúró síwájú rẹ̀ yìí?
Bí wọ́n bá tiẹ̀ wá jí mi pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ lójú oorun báyìí, bí wọ́n ní à talẹ́ni tó dúró yìí o, ìwà ní lè mọ̀ pé ìwọ Àdìó ni o.
Àdìó wo? Àdìó wo?
Àdìó kan náà, Àdìó bàbá wa tún wà ṣe.
Eléyìí ò kí ń ṣe Àdìó bàbá yín àtúwàṣe o. Àdìó ọ̀dàrà ló ń wò wájú rẹ̀ yìí o.
Ẹ ń gbọ́ dáadáa.
Ọ̀rẹ́ mi, òun ló gbọ́n yẹn, Àdìó ọ̀dàrà òun ló ń wò wájú rẹ̀.
Dúró ná, dúró ná, dúró ná. Mọ́jọ́ jẹ́ ohun tí mò ń rò lọ́kàn mi ní sọ kúlúkúlú kúlúkúlú lọ́kàn rẹ o.
Tó bá jẹ́ òun ni o ò kọsẹ̀ o ò tiẹ̀ sí rò. Torí pé lọ́jọ́ kìíní àná mò ń sọ fún ẹ pé owó ni mò ń wá. Tìtorí owó mo ṣe wá darapọ̀ mọ́ yín. O sì sọ fún mi kí n ní sùúrù, kí n ní sùúrù, ìyín lówó. Ọdún kẹló rèé.
Sẹ́rù wa yẹ wàá sọ̀rọ̀ á tún wá pa àsọ bẹ́ẹ̀ mọ́. Lóòótọ́ mo wí fún ọ, mo lá lówó. Àmọ́ bí wọn bá tiẹ̀ wá forí tì títí títí bórí olúwẹ̀ bá tiẹ̀ wá lọ pa gan nísìnyí bó lè yàn ṣe.
Jọ ti rí bẹ́ẹ̀, òun mo ṣe sọ fún ẹ pé eléyìí ò ń ṣe Àdìó bàbá yẹn àtún àṣẹ o, eléyìí ti di Àdìó ọ̀dàrà.
Ó sì Àdìó dúró náà, kí ni gbogbo èyí tó ń ṣe nísìnyí?
Ìwọ ṣáà ní sùúrù gbàdá ní.
Kí ni ìfèrè ṣe?
Ìwọ ṣáà dì í mú ná.
Ilẹ̀kẹ̀ màrè.
Àní ò dì í mú.
Fìlà màrè.
Ó dà pé ó ti ń pẹ́ jù.
Àdìó ń dáná dúró ná. So o sì mọ̀ pé èmi àti ẹ, èmi àti ẹ tó o mọ̀ lọ́kàn ara rẹ wípé bí ìgbín bá ń fà báyìí ìkara wọn máa tẹ̀lé ni.
Ìwọ ló fẹ́ forí tì o, owó lèmi ń wá o.
Àdìó dúró. Sọ ọmọ pé tí wọn bá forí tì débi kan orí wọn padà pa ni o.
Tó bá mọ̀ bẹ́ẹ̀.
Àdìó.
Kí ló ń ṣe?
Bọ́ ọ bá ṣe ń lọ báyìí àjọ ń lọ ni.
Ṣé pé.
Sọ́ọ̀sì mọ̀ pé gbogbo jàǹkárí wàrà mi tẹ́lẹ̀ ó ti fẹ́ kán sú mi o. Ní ìlàjọ bọ́ sí.
Ṣé pé ìwọ náà nílò owó?
Tó o bá ti ń lọ báyìí àjọ ń lọ ni.
O nílò owó.
Gbogbo bí o bá gbà báyìí àjọ ń gbà ni. Nìṣó ń bẹ̀ jẹ́ tẹ̀lé ọ. Nìṣó ń bẹ̀ ń bẹ̀ gángan ni ọmọ lọ. Níbẹ̀ gángan ni ọmọ lọ.
Tẹ̀síwá dára.
Bàbá, ẹ ṣeun o, mo ní wá dúpẹ́ ni
Fóore tẹ́ ẹ ṣe inú ayé mi, torí ẹ̀yin lẹ jẹ́ ń wà láyé wà láyé. Ẹ ṣé, mo dúpẹ́. Mo wá tún wá ní kí n wá béèrè pé èèlò ni mò ń wá.
Ẹ yé sọ̀rọ̀ wèrè lẹ́nu mọ́. Ah, ah. Bàbá mi ọ̀dàrà fúnni lẹ́dìí ẹ̀sìn fi gbódìdí ẹni lọ́wọ́ ẹni. Aṣèyín lóore, àṣàánú yín, ẹ kú ònú ẹ̀yìn àìsàn burúkú tí ń ṣe yín. Ẹ wá wá ń yà yín, ẹ má burú yín wẹ́ wá ń tẹ́wọ́ pẹ̀ ọpẹ́ wèrèwèrè wá dú tó yẹ kẹ́ ẹ ti wọlé, kẹ́ ẹ mú ń tọ́jọ́ yín lójújù ohun àlùmọ́ọ́nì yín, kẹ́ ẹ wá fi sọpẹ́ ń bí. Ẹ wá ń tẹ́wọ́, ẹ má dẹ́rú ẹ wọ́ mọ́.
Bí kí wàá là á mú wá.
Á dà fún yín. Ohun tẹ́ ẹ máa kọ́ wá rèé. Àkọ́kọ́, garawo epo 3. Ẹ gbọ́, kì í ṣe yín ṣé gìrì mú yín ni. Lẹ́yìn garawo epo 3, apẹ̀rẹ̀ ẹ̀gẹ́ 2. Ìkan ṣọ̀tá yín, ẹ̀yin tó ẹ pọ́ gbódé bí pé ẹ gbà mí, ẹ gbà mí.
Dìgbàdìgbà.
Kò yé mi. Iṣu 100.
O ò ní sìkà o. Kí ló dé tó ka àwọn nǹkan yìí tó fi ẹran sí? O ti gbàgbé pé bàbá mi ọ̀sà ẹ̀fúnni lẹ́dìí ẹ̀sìn fi gbódìdí ẹni. Ẹ fún wọn ní nǹkan ẹlẹ́mìí.
Òótọ́ ni, òótọ́ ni.
Àbí ṣé lọ́ọ̀dì ẹ̀yin ẹ gbẹran wọn ò ní fata sí ni. Ẹ wà fi ata apẹ̀rẹ̀ náà sí lọ́ba tán.
Ló bá tán.
Ẹ dákun, sẹ́yìn ò wá pọ̀ jù?
Wọ́n fẹ́ padà sí bọ́ ti wá.
Iṣẹ́ tá a fi rán gùn òun ni kó jẹ bọ̀. Èyí tá a fi rán kàlà ni kó jòkó èèyàn. Iṣẹ́ tá a fi rán mi ọ̀dàrà ni pé kí n ṣèwòsàn fún yín. Ṣé ẹ wá rí àwọn ẹmẹ̀wà mi yìí tí wọ́n ní pé kí wọ́n sọ ohun tá a gbà fún yín o. Wọ́n sì ti sọnù. Ó yá, ẹ lọ rèé ṣe ní kíákíá.
Kọ́ má ju èdè lọ o, kọ́ má ju èdè lọ o, tó bá ju èdè lọ.
Bàbá wa ọ̀dàrà, àbẹ́rẹ́ yìí tó súnmọ́ bíi igi ni. Ó fẹ́ dìde lásán, ó bẹ̀rẹ̀ sí í lọ́mọ́gi.
Ó ti yẹ̀nu.
Ara fún mi pé àfò àpẹ́ lọ yẹ̀ ẹ́ láyé.
Ọmọ àlè làfò àpẹ́.
Dákun o, Bẹ́wàjì, kí lohun ìfura tó rí gan-an? Wò ó, ohun tó bá rí ni kò sọ. Àbí ohun tí ìyàwó bá ní ká rí òun là ń rí, ohun tí ìyàwó bá ní ká má rí a ní rí. Ohun tó bá rí ni kò sọ o, àbí?
Kì í ṣe pé mo fi taratara rí nǹkan náà, àmọ́ gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè yìí, bó bá já tán yóò tabára alẹ́, yóò tabára oko. Kò ní jórí ìyá wa nìkan ní ìjàlẹ̀ lórí o, gbogbo wa ni ó kàn pátápátá.
Bẹ́wàjì, ewu tó bá rí gan-an ni ó sọ. Èwo ni dùgbẹ̀dùgbẹ̀ tí ń fi lókè? Àbí ká sì pè ya wá sákìyèsí ni?
Ká pè ya wá sákìyèsí. Bẹ́ẹ̀ni. Ẹ dákun, ẹnu wo lẹ fẹ́ fi sọ̀rọ̀? Kí lẹ wí fún wọn pó ṣẹlẹ̀? Ẹ wo, èmi ò dá lábàá wípé ká pè ya wá sákìyèsí o.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà, bẹ́ẹ̀ bá lè rí nǹkan kan, a jẹ́ pé mi ní ò rí nǹkan kan.
Ìrí nǹkan kan.
Àárín nǹkan kan.
Tẹ̀síwá dára.
Àbíkẹ́, Àbíkẹ́, ibi wọ́n sì ṣiṣẹ́ ẹ̀lẹ́ tó rìn sí ọ sí ọ. Ẹ ǹlẹ́ oje.
Ibo lẹ wà ń lọ?
Ẹ mọ̀ ṣeun, ní tí bàbá ọ̀rọ̀ ọ̀dàrà ní amúwá ńlá mọ̀ ń kó lọ. Kódà kéètàn ìta àṣírí ń bẹ̀ là mú un lọ. Ńgbà bá rí ìtókù, á tún kó lọ.
Ṣé bàbá ọ̀dàrà náà ló ní kẹ́ ẹ kó gbogbo eléyìí wá?
Bẹ́ẹ̀ ni, bàbá wò mí sàn, ara mi sì dá ṣáká. Kí ló wá dé tà nífẹ̀ẹ́ mi mo èèyàn?
Bẹ́ẹ̀ ni, torí bá a bá ṣe ní lóore, ọpẹ́ làdá. Eléyìí tí ìṣoore, ó wo àbúrò mi sàn ni, n tó sì ní àmúwá, ìlà ń kó lọ.
Ó dáa o, Ọlọ́run túbọ̀ fún lálàáfíà o.
Ẹ ṣeun o.
Bàbá, bálàǹtì lọ́nu o. Mo sì ti bá ìyá mi sọ, àmọ́ ìyá mi ò rí nǹkan kan ṣe sí i.
Aláàjìnlẹ̀ ní tí ìtumọ̀ àlá ń sọ ni wípé ìyá rẹ̀ ń kọwọ́ bọ́ sọ̀lọ̀, ó ń dáwọ́ lé nǹkan tí ò yẹ kó wá ṣọ́ra, kó ṣọ́ra, kómi ọmọ ti ẹ̀yìn wọ ìgbín rẹ̀ lẹ́nu, kọ́mọráyé ó má tapo sálà rẹ̀.
Kómi ọmọ tẹ̀yìn wọ̀gbìn ìyá mi lẹ́nu. Èmi náà ń fura bákan bákan, mo sì pa àwọn ẹlẹgbẹ́ mi jọ, mo fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àmọ́ n rí nǹkan kan gbámú.
Kí ìyá rẹ̀ ṣàgbọ́ kìlọ̀, kọ́mọráyé má tapo sálà rẹ̀.
Kọ́mọ aráyé mọ́ tepo sálà ìyá mi.
Tẹ̀síwá dára.
Ẹ ǹlẹ́ ń lé o.
Ẹ ǹlẹ́ ń lé o. Àwọn ẹlẹ́wọ̀n nu.
Àwa náà ní.
Òòṣà òkè ní ń jẹ́mi ni ìran alágídí tálákà ní fọwọ́sọ̀yà pòun jẹ́ bákan. Ẹ dákun, bóun lẹ ti wá o, ta ni yín o, kí lẹ já mọ́ o, níbo lẹ ti wá àti pé bo lẹ ń lọ?
Láti inú ìlú yìí ni ẹ a fẹ́ rí bàbá wa Ọ̀dàrà ni.
Bàbá wa Ọ̀dàrà la wá rí.
Ẹ̀yin wo wà ní bàbá bàbá tẹ̀ ń sáyín mọ́ bàbá wa bàbá wa. Ṣé ẹ wá fẹ̀mí ìmoore hàn ni àbí ẹ wá fi ẹ̀mí àìmoore hàn?
Àwa dúpẹ́ ni, a sì tún fẹ́ rí bàbá wa
náà.
A mọ̀ dúpẹ́ lọ́wọ́ ọpẹ́ tẹ́ ẹ wá dú tẹ́ ẹ fa ọmọ ẹran lásán dání. Kí lẹ fẹ́ rí bàbá fún o, torí ẹ̀yin tí mò ń wò yìí ẹ já mọ́ nǹkan kan o.
Ṣé bẹ́ẹ̀ ṣé ń wò wá yìí, ọlá ń bẹ lára wa, tọ̀wọ̀tọ̀wọ̀ sí la fi dé yìí.
Ọlá ń bẹ lára yín.
Bẹ́ẹ̀ni.
Àpẹẹrẹ ọlá ò sí lára yín o. Bọ́lá bá sì ń bẹ lára yín, àjẹpọ̀ gbẹmọ yín lábí omi ẹ̀wà ni. Kí ni tẹ́ fẹ́ rí bàbá fún?
A fẹ́ rí bàbá wa gangan, kí a rí bàbá wa, ká lè bá bàbá wa ní gbólóhùn.
Kò sí ní tẹ́ ẹ fẹ́ sọ fún bàbá tí bàbá ò ní jẹ́ ń gbọ́. Kódà bí bàbá bá yín sọ̀rọ̀, ojú mi ní òsè. Kí ni tí ń bẹ lọ́kàn yín tẹ́ lè sọ fún mi?
Àní bàbá la fẹ́ rí.
Kò burú. Alágídí ajẹpákí. Àwọn onímọ̀ lagídí bí ẹni pé kú bì kan. Ọkàn mi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Ẹ má bínú o. Ẹ̀yin méjèèjì fẹ́ ṣe bí ẹ ń jọra díẹ̀. Àmọ́ tí ń kan mí nú lórí ọ̀rọ̀ yín ni pé orí ẹ̀yin méjèèjì jọ sún sẹ́yìn, ẹ fẹ́ jọ parí bákan náà, ṣé kò sí?
Elédùà ṣe dá wa.
Àbí kí la fẹ́ ṣe sí?
A jẹ́ pé ojú ìwé Elédùà ṣe dání kì í ti nínú. Ìwọ̀n eku ni wọ́n tẹ́. Bọ́wọ́ eku bá ṣe mọ ní sí fi inojú.
Ẹ sáà dákun, ẹ bá wa pé bàbá bóde.
Ẹgbẹ́nu dákẹ́. Ẹ̀yin apárí wọn wọ̀nyí sí ọ̀. Ó lọ láàrin ọ̀nà àtàrí ẹ̀ fíò fíò bàmí ọ̀dàrà. Onímí súnmí láàárọ̀ yìí yíṣù fún bàmí ọ̀dàrà. Òbẹ́ mi súnmí ọ̀bẹ́lẹ́kún sunkún.
Ẹ̀yin wọlé léyìí, ọ̀já ni yín ni àbímọ̀so?
Láti ìlú yìí náà ni bàbá.
Mẹ́fẹ́ ti wá rí wọn àmọ̀já.
Ẹ lè ọ̀tún wa mọ̀ so.
Ebe ẹlẹ́tẹ̀ wọn dúdú, wọ́n ti mú gbómugbó, orí wọn ti burú.
Bí ìnà náà múre.
Kí ni mo lè ṣe fún yín o?
Yóò dáa fún yín bàbá. Bàbá wa rí yín ni. A fẹ́ darapọ̀ mọ́ yín.
Bẹ́ẹ̀ ni bàbá, àwa darapọ̀ mọ́ yín ni ká sì tún lè máa ràn yín lọ́wọ́ nínú gbogbo ohun tí ẹ bá fẹ́ ṣe bàbá.
Ọmọlẹ́yìn atúnwàṣe kọ́ rèé.
Wọ́n mú wa ti pa ni.
Bàbá, aṣọ ọmọlẹ́yìn àtúwàṣe o. Tipátipá tìkúùkù
ni wọ́n fi mú wa.
Wọ́n wá mú yín ní tipátipá o, tàbẹ́ bínú fẹ́ dọ̀jọ́ ọmọlẹ́yìn àtúnwàṣe, ìyẹn ò kàn mí. Àmọ́ ẹ̀yin èèyàn mi, kí la lè ṣe sọ̀rọ̀ wọn?
Ẹ ṣeun tá a máa ṣe. Sórí wọ́n tẹ́yẹ dàbí yan kẹrẹ́ yìí, kò sí ohun tá a máa ṣe. Ẹ tí ì rí tẹ́ fẹ́ lọ.
Bàbá wa, ẹ̀rù àwọn tí mò ń wò yìí ń bà mí.
Ojú wọn tiẹ̀.
Mẹ́bẹ́ lórí wọn bí ṣe ń dán bí ìlú àgbámọ́lẹ̀.
Ó dàbí igi jígí.
Àmọ́ ọkàn mi ń sọ fún mi pé tí wọ́n ti yẹ. Torí èyí tí mò ń wò yìí, ó ti mú gbómugbó, orí ti burú.
Ẹ̀bùn ni.
Gbogbo ojú ló dúdú bíi nàná àmúre yìí.
Ẹ wá gbọ́ ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ dẹ́ fẹ́ darapọ̀ mọ́ bàbá. Ṣé ẹ̀ ní máa jẹun?
A máa jẹun, a sì máa mu. Nítorí ohun tó gbé wa dé iná nu. Àbí mo ní.
Ayé wa dàbí. Ó tó, ó tó, kó pariwo. Ọ̀dà ó fún ẹ kékeré. Ayé dàbí báyìí. Láti ìyò. Ẹ tí ìrìbí tẹ́ ẹ máa jókòó sí. Kó sáyé o. Tó dá wa gan àti ìyò. A lè ní kẹ́ ẹ má bọ́ wá.
Ẹ rí pèsè ti sẹ́yìn.
Ẹ wo ẹ̀yin èèyàn mi.
Burúkú ẹ.
Ńṣe là máa ń wọ̀rẹ́ kàn rẹ̀.
Kò ṣe bí rọ̀ wọ́n rú ilé.
A kì í wọ́ta kún ọ̀tá.
Àwọn ilé kọ́.
Àti wípé kárìn ká pọ̀. Yíyẹni yẹni.
Kò ṣe bí tiyín o. Àti ìyó.
Ẹ dákun, ẹ jẹ́ ká dáhùn mọ́mọ́tọ́.
A lè dà mọ́mọ́tọ́.
Bàbá ẹ ṣe àkọ́ ìṣe tiwa náà ni àkúmọ̀ bí ó yá wèrè ní è.
Bàbá, Ẹ jẹ́ wọ́n mọ ọdún èèyàn tí mo jẹ́.
kí ni ìṣẹ̀lẹ̀ yìí?
Bàbá ti gbà yín láyè kẹ́ darapọ̀ mọ́ wa. Àmójútó ìwò yìí kì í sójú tí mo jẹ̀dí olómi o. Jẹ̀dí olómi kọ́ lójú yìí mo. Mo yọ òkè mẹ́lẹ̀ yìí.
Ẹ mọ́lá mọ́lá.
Ṣé ẹ rí ìkó ń ṣe wá nínú ìlú yìí, bàbá kọ̀, bàbá ní àlọ́sọ́dọ̀ Ọ̀dàrà. Torí pé kí ni bọ́dàrà ò bá wò wá sàn, ta ló tún kù tó fẹ́ wò wá sàn nílùú yìí?
Wò mo kí ọ lẹ́yìn òjè sórí ní tá a fojú rí báyìí, tá a fojú wa rí, kì í ṣẹgbẹ́ tí wọ́n sọ fún ni. Bẹ́ẹ̀ ni, torí tí wọ́n sọ fún ni, bí wọn ò bá fi kún wọn mọ yọ kú òun bẹ́ẹ̀.
A ní àfẹ́ àtúnwàṣe mọ́nú ìlú yìí, a sì fẹ́ mọ́nú ìlú, kò sì sí bàbá lẹ́ni ó lè sọ fún wa pé ká tún fẹ́. Kódà bí kábíyèsí ò bá tètè wá nǹkan ṣe sí i, àwa fúnra wa á.
Jẹ́jú kábíyèsí, á sì wá nǹkan ṣe sí fúnra wa.
A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ni.
Tẹ̀síwá dára.
Sórí n tá a fojú rí báyìí kì í ṣẹgbẹ́ tí wọ́n sọ fún ni. Bẹ́ẹ̀ ni, torí tí wọ́n sọ fún ni, bí wọn ò bá fi kún wọn á mọ yọ kúrò ń bẹ́ẹ̀.
A fún yín ní ọjọ́ 3 kí ẹ fi lé àlejò ọ̀ràn yìí kúrò nínú ìlú. Bí bẹ́ẹ̀ kọ́, ọba ṣe ń gé orí àlejò ọ̀ràn yìí lá máa gé ẹsẹ̀ yín olóyè pẹ̀lú.
Èwo la wà ń gbọ́rọ̀ ibi ẹni gbàgbà ọtí sí kan. Ẹ̀yin bẹ́ẹ̀ bí wọ́n lọ́mọ kì í tọwọ́ oníkọ̀lá kú ni. Ẹ̀kọ́ tó wá di pé àtúlùṣe àbí kí ló kọ rẹ̀, àtúlùká, àtúwàṣe, ó pa gbogbo ọmọ wọn lórí. Ẹ àwa ti dọ́jọ́ lé o, yóò fìlú yìí lẹ̀ fún wa ni.
Àwọn aráàlú yìí, ibi tó fi ara jọ oore ni wọ́n sá tẹ̀lé.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ntẹ̀yìn ò bá fi ó bàjẹ́, ó ní bí èèyàn ṣe ń ṣe. Ibi tọ́rọ̀ dé dúró yìí, àwa fúnra wa lámòjú ara wa tó.
Láti ẹ̀rí pé ìgbà tẹ wọ̀lú ẹ ṣoògùn fẹ́, gbogbo ayé ń fẹ́ tí ewé tí wàá sunko nìyẹn, ṣé kò yẹ kẹ́ ti fìlú lẹ̀ ni.
Ẹ fọkàn yín balẹ̀, eléyìí ò ní kú.
Àṣẹ.
Eléyìí ò ní rùn.
Àṣẹ.
Ẹ ò ní ríbi mọ́nù ìlú yìí.
Àṣẹ.
Kábíyèsí, àtúnwàṣe, àtúnwàṣe bíi ti bó. Èèyàn rádaràda, èèyàn já ìjà tí àwa la ní agbára lọ́wọ́.
Lótìtọ́ mò ń lọ báyìí, mò ń fi yín lẹ̀ nípa ti ara ni, mi ò fi yín lẹ̀ nípa ti ẹ̀mí rárá.
Ẹyẹ yìí ṣe é fi késekése àti kàṣàkàṣà lẹ̀ ń bá wa lálẹ́ ìlú wa. Ń ta bá ti sọ àṣẹ ni, ọba ti sọ pé ní kí ẹ̀yìn kí ló kọ tiẹ̀ náà, àtúnṣe kó mú ọ lọ, ẹ jẹ́ kó mú ọ lọ, tó bá láṣẹ, tó bá láṣẹ ń ta ṣe nù.
Ojú ọ̀run tẹ́yẹ fò láì fi yẹ kọ́ra wọn. Ojú ọ̀run tẹ́yẹ fò láyé o láì fi yẹ kọ́ra wọn. Inú ìbúlẹ̀ ẹja ń gbé, òtútù kò gbúdọ̀ mú. Àní ìránṣẹ́ kan kò má gbọ́dọ̀ dé kejì láwa o, kókó jàǹbélé o. Kálukú lómi ṣe tirẹ̀ o, lóde ayé fa. Nínú mọ́ kankan mọ́ ìyá. Ohun ó bá ṣe, kálukú lómi ṣe. Ṣe yẹn làwòrò yìí. Kókó jàǹbélé o. Tó bá ṣe rere, ara kì yóò wá yá ọ bí àwé wa. Kókó jàǹbélé. Kálukú lómi ṣe tirẹ̀. Wàá ròyìn o. Kókó jàǹbélé o. À ń ju wọn kó má ṣe wí lẹ́jọ́ o. Orúkọ ẹni ìwúre ẹni, orúkọ ẹni ìdáre ẹni, èmi la máa wí nípa rẹ̀ gbàtẹ́ni.